Ẹ káàbọ̀. Ó tọ́jọ́ mẹ́ta tá a ti pàdé, ó tọ́jọ́ mẹ́ta tá a ti jọ kẹ́kọ̀ọ́ papọ̀. Ṣùgbọ́n lónìí, a máa wà lórí SQL, a máa sọ̀rọ̀ nípa iṣẹ́ àkójọpọ̀ tí àwọn olóyìnbó ń pè ní aggregate functions. Now, nínú àwọn aggregate functions yẹn, a ní oríṣiríṣi: a ní sum, a ní count, a ní average, a ní mean, a ní max. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wo bí mélòó kan lára àwọn lénìí. Tá bá wo SSMS tá a sílẹ̀ yìí, a rí pé table kan tó wà mẹ́ta tó wà ṣíṣí. Ṣùgbọ́n tá bá rí pé, tá bá wo àwọn kìnìún, a máa rí pé nínú table yìí, rows mẹ́rin péré ló wà ńbẹ̀. Rows mẹ́rin péré ló wà ńbẹ̀. Tó bá jẹ́ pé row yẹn pọ̀ jù báyìí lọ, ká ní pé row yẹn tó bí i 70 something àbí 1 million àbí tó ṣáà pọ̀ jù báyìí lọ ṣá, tá àwa lè kà lẹ́ẹ̀kọ̀ọ̀kan bá ṣe ká lé. Ṣùgbọ́n a fẹ́ mọ iye row tó jẹ́. A máa ní select count all from table tí mo dálẹ̀ yìí, employee lórúkọ ẹ̀, employees, from employees ló bá tán. Tá a bá ṣe bẹ́ẹ̀ yẹn, tá a lè execute, ó máa fún wa ní 4. Ṣùgbọ́n ẹ wo column name yìí, ó kàn kọ no column name. So tá a bá a fẹ́ fún lórúkọ, a kàn lè ní, a lè wá sí Yorùbá báyìí, ká tẹ enter níbí. So from yẹn ti wà lábẹ́ bẹ́ẹ̀ yẹn. A máa name ẹ̀ as, a lè fún column yẹn lórúkọ at this point. A lè fún ní number of employee. Tá a wá highlight ẹ̀, tá execute. Ṣe é kó ti change orúkọ column yẹn sí number of employee, and the answer is 4. Bá a ṣe ń lo count nìyẹn, kò jù bẹ́ẹ̀ yẹn lọ. Very easy, very straightforward. So yẹ ká tó lọ wo table yẹn lẹ́ẹ̀kan sí, ká tó wo nǹkan tá a tó lè ṣe. A ní ID, name, salary. Ká nípa a fẹ́ wo gbogbo salary yìí, a fẹ́ wo oye tán ti san fún àwọn staff ní ọdún yìí. Wọ́n kọ pé select sum. Kí ni nǹkan tá a fẹ́ sum? A fẹ́ sum salary. A fẹ́ sum salary nínú bí. Wọ́n kọ select sum salary from employees. Bó ṣe jẹ́ nìyẹn. Ó ti sum gbogbo ẹ̀ fún wa bẹ́ẹ̀. So a select sum, a fẹ́ kó sum salary yẹn up fún wa from the table called employees. Tí wọ́n bá fẹ́ ṣe bóyá báyìí ṣe tẹ̀kan náà, ká lọ báyìí. Ká ní select sum salary as, kákan ká fún lórúkọ tiẹ̀, as total salary. Ṣẹ̀rí bẹ́ẹ̀, ó ti name column yẹn fún wa bẹ́ẹ̀ as total salary 235,000. Bá ṣe ń lo sum nìyẹn. So ká bọ́ sórí average. Ẹ jẹ́ ká tún wo table yẹn again náà. Ok, ká bọ́ sórí average bẹ́ẹ̀. The same way tá a ṣe lo sum la ṣe máa lo average náà. Select average. Average kí la fẹ́ wò? Average salary. Select average of salary. From employees table. Again, ó ti fún wa ní average bẹ́ẹ̀, 58,750. Tàtọ́ wá fẹ́ name column, ẹ̀rọ tó bá ṣe name column ẹ̀rọ kan sọ pé select average salary and save it as average salary from employees table. Nǹkan tí a máa ṣe fún wa ni pé ó máa select average salary, ó máa save it as average salary from employees table. I execute, boom. That's the column title, average salary. Ká nípa wá fẹ́ wo Ká nípa fẹ́ wo èwo nínú àwọn employee yìí ni ó ń gba lowest salary. A rí báyìí, a mọ̀ pé Alice ni, a mọ̀ pé Alice ni. Ṣùgbọ́n tó bá jẹ́ pé table yìí tóbi ju bó ṣe wà yìí lọ, tá a tètè tètè rí, bá a ṣe máa ṣe ẹni pé a máa lọ lo aggregate function tó ń pè ní mean. Now, the same way tá a ṣe ń ṣe àwọn yòókù náà la ṣe máa lò ó náà. Select mean minimum, mean yẹn mean minimum. Select minimum salary from employees. Highlight, execute, 50,000. Okay, a ti mọ lowest salary bẹ́ẹ̀, ṣùgbọ́n tó wáyé pé a fẹ́ mọ lowest salary pẹ̀lú orúkọ ẹni tó ní lowest salary, a máa láti lo subquery fún nǹkan bẹ́ẹ̀. So báyìí máa lò yẹn lélẹ̀, a máa kọ select. Jẹ́ ká wá kọ́ wo table yẹn bó ṣe rí náà, ká wo àwọn nǹkan tó wà níbẹ̀. Okay, so a máa kọ select name comma salary comma, a máa wá kọ from employees table. Ibà láti máa fún ní subquery, a máa wá sọ pé where salary equal, a máa wá subquery yẹn again, select minimum salary from employees. Kò ṣe rántí pé a ṣí bracket kan lè ń bí, so láti close bracket yẹn again, close bracket, end query, highlight, execute. Ó ti fún wa lórúkọ ẹni, ó ti fún wa ní Alice àti oye tí Alice ń gbà. A ti mọ̀ pé Alice ni ó ń gba lowest salary nínú gbogbo àwọn employee tó wà ní table yìí. Tó wáyé ká fẹ́ mọ ẹni tó ń gba highest salary, the same thing náà la máa ṣe. Same salary is the same way as well. Ẹ ká ṣe báyìí, a máa ní select name, salary from employees table where salary equals, open bracket, select again, max maximum salary from employees table, close bracket, close syntax, highlight and execute. Àti rí pé Dave ló ń gba highest salary. Tá a fẹ́ confirm ẹ̀, no, tá a fẹ́ confirm ẹ̀, ẹ já confirm ẹ̀, ká wò pé select all from employees. Ṣe rí pé a sọ pé Dave ló ń gba highest salary níbí? Tá a fẹ́ wò ó sìn, ẹ rí pé Dave ló ń gba 70,000, Alice ló ń gba 50,000. Though another way wà tó yẹ ká fẹ́ kàn fẹ́ wo salary tó high jù, salary tó low jù. Another way wà tá a tún lè ṣe tí ò kì í tá à ní lo min àti max, a lè lo order by. So order by yẹn báyìí máa ṣe lélẹ̀. Wọ́n á kó pé select top one, yeah, top one what? Top one salary, sorry, top one salary from employees table. Okay, now that's the first part of it. Then máa kọ pé, yes, scroll it there. A máa kọ pé order by, yeah, order by what? We're ordering by salary, salary, and we want it to be ascending from the lowest to the biggest. We're not pé top one la need ascending. Okay, boom, a rí pé 50,000 ní lowest salary. Lẹ́yìn ibi táwọn agbé dúró délé lórí aggregate function on SQL. Ẹ rántí kan tá a pè ní Yorùbá iṣẹ́ àkójọpọ̀ lórí SQL. Ẹ jẹ́ kí n mọ̀ nǹkan tí ẹ bá tó fẹ́ kọ́. Tó bá dọjọ́ iwájú, a máa pàdé. Ire o.